Welcome to my class. I am Samuel by name. Although I'll be taking you Yoruba language, but there's one thing I want you to understand, that I will definitely work along with English language as your L1. In the study of language, L1 is very, very vital in the knowledge of L2. Once again, I am Babayemi Samuel Oluwagbemiga, your tutor for Yoruba language. Ohun tí mò ń sọ náà ni wípé èmi ni olùkọ́ yín fún èdè Yorùbá. Láti mọ bí a ti ń kọ́ èdè Yorùbá, ọ̀kan nínú àwọn Yẹmí Samuel Olúwagbémiga. Ó dàbọ̀ o.